Ẹ kú dédé àsìkò yìí, jàmọ́ọ̀ lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lónílé lálejò. A kí yín ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tajọ máa kíra wá ń jọ́ ìgbìdàlẹ̀ kíámọ̀ tàtúmọ̀jọ kíra wa níbi bíríìjì àsírọ́ọ̀tì nígbà tí Adéwálé Akẹ́yìndégbẹ̀gbọ́n òjíṣẹ́ ńlá Muhammadu bá fi wá sílẹ̀, tó bá jápa, tó bá lọ dúró sí across bridge yẹn, tó ń romance àwọn ìyàwó ẹ̀, àgàgà Aisha, tó ń kiss Aisha, tó ń tọyàn Aisha, tó ń tẹ̀dí Aisha lójú gbogbo wa tí èmi àti ẹ̀ táwa wà níbẹ̀rẹ̀ bíríìjì yẹn, táwa ń bá ṣe fẹ́ ṣe alágbálúgbó iná lọ́tún, alágbálúgbó iná lósì, orí bíríìjì àsírọ́ọ̀sì kẹ̀dẹ̀rẹ̀, igi ẹlẹ́gùn ó kún bẹ̀rẹ̀ pẹ̀tẹ́. Èmi àti ẹ máa bẹ̀rẹ̀ sí yaṣọ mọ́ra wa lọ́rùn, a máa bẹ̀rẹ̀ sí yọgi síra wa, yọ kùmọ̀ síra wa, yọ̀bẹ síra wa, yọ lẹ́bẹ́ síra wa. Àwọn màlẹ́kà inú máa bí wọn, wọ́n máa lù wá ní kùmọ̀, a máa gún wa nígò, a máa gún wa lọ́bẹ, a máa dà wá sínú iná. Kíkí tàjọ máa kíra wa nínú iná ń jọ́ gbèdà kí á mọ̀ ni pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àwa làwọn máa wá, àyìn làwọn máa bá láṣẹ Èdùmàrè. A máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ̀rù. Ìrun Jímọ̀ la fẹ́ kí lẹ́nu gẹ́gẹ́ bí ìṣe wa. A máa kọ́kọ́ ṣe wútúbà, lẹ́yìn eléyìí a máa gbé kamọ́, à kírun Jímọ̀, Jímọ̀ olóyin. Bó tilẹ̀ jẹ́ pé nọ́fìlà ní irun Jímọ̀, kò ń ṣe ìrun ọ̀ranyàn, àmọ́ ìwọ tó bá mọ̀ pé o jẹ́ mùsùlùmí òdodo tó jẹ́ ìmọ̀le tòótọ́, o gbọ́dọ̀ mọ̀ pé irun Jímọ̀ ò gbọ́dọ̀ máa já létí, torí pé tó bá kírun Jímọ̀ fódìndín ọdún kan, ó ti ṣe déédéé ẹni tó lọ Mọ́kà lọ lá òkúta nìyẹn. So kò dẹ̀ sẹ́ni tó lọ Mọ́kà tó lá òkúta tó dé tí ò padà kú dànù. So tó bá nífẹ̀ẹ́ ara ẹ gẹ́gẹ́ bí mùsùlùmí, gẹ́gẹ́ bí ìmọ̀le, ìrun Jímọ̀ ni kò tẹra mọ́ láti máa kí, kó má já létí fọ́dún kan, torí tí ò bá ti já létí fọ́dún kan, ó ti ṣe déédéé pé kò lọ Hajj ní. Ṣé wọn pé tó bá fẹ́ lọ Hajj lọ lá òkúta nísì àkọ́kọ́, wàá wo risk tó wà involve, wàá dẹ̀ wo wàhálà tó wà involve. Ara wàhálà tó wà involve ni pé wàá ní 20 million lọ́wọ́ tó fi lọ. Ẹ̀yin náà dẹ̀ máa ń gbọ́ fìkìfìkì pé àwọn kan sanwó Hajj, wọn ò padà rí Hajj lọ. Jìnnà, ara risk ni o. Tó bá jàjà wá rí Hajj ọ̀hún lọ tán, ṣùgbọ́n pé tí plane bá ń gbé yín lọ, plane lè já dànù, kó kẹ́ gbogbo yín kú dànù. Ara risk ni. Tẹ́ bá jàjà wá dé Mọ́kà tán, sọ pé òun lá òkúta, tó bá dẹ̀ ti lá òkúta Hajar al-Aswad, wà ní complications bí diabetes, diarrhea, ikọ́, tuberculosis, cancer, high blood pressure, stroke, àwọn nǹkan tó máa ń ní ṣe pẹ̀lú pé ẹ lọ ńlá òkúta ní Mọ́kà ni. Ìwọ tí Allah bá wá bá ṣe, tó bá jẹ̀jà kú sí Mọ́kà, ṣùgbọ́n wọ́n sọ pé tó bá ti kú sí Mọ́kà pé ọ̀run ló ń lọ, ẹ ò máa sọ ibi tí wọ́n ń lọ fún ẹ. Àkọ́kọ́ náà, Allah ti ṣe àdéhùn pẹ̀lú gbogbo mùsùlùmí pé àlìjọ́nà tẹ́ máa wọ o, ẹgbẹ́ òun Allah lẹ́gbẹ́ ọ̀tún òun, níbi tọ́wọ́ ọ̀tún òun méjèèjì wà lẹ́ máa jókòó sí. Ibo làlá dẹ̀ jókòó sí? Àga aná. Níbo ni àga náà ẹ wà? Inú iná Jahannama ló wà. Ìwọ tó bá jẹ́ mùsùlùmí tó ti parọ́ tán pé tó bá kú sí àjì o, apá ọ̀tún Allah ló ń lọ jókòó sí, kó ti mọ̀ pé inú iná ló ń lọ ṣe kí ni lọ jókòó sí. Àwọn ẹgbẹ̀rún kan oníranù àáfàá kí ó tọrọ jẹ́, wọn máa parọ́ fún ẹ pé omi àlò àlá tó ń ṣe ni ò ní jẹ́ kí òfìlì iná yẹn, omi yẹn máa dàbí èsì lára ẹ̀. Kí ni mùsùlùmí òdodo, ìmọ̀lẹ́ òdodo tó fi gbogbo ayé ẹ̀sìn Allah, kí ló ń ṣe nínú náà? Question mark. Wọn náà kàn jókòó kó béèrè lọ́wọ́ ara ẹ̀. Ẹ̀ẹ̀kejì, tó bá kú sí Mọ́kà, àwọn authority Mọ́kà wọ́n lọ bò yín, mass burial. Wọ́n ṣọmọ tí àwọn ọlọ́dẹ bá pa gàlà tán, pẹ̀tù tán, pọ̀ yà tán, pa èso yẹn, sọ pé máa ń kó tán ogun wọn léra wọn ni. Sọ pé wọn ò ní sọ pé ìkan ni wọ́n máa kó ogun yín léra, àtọkùnrin àtobìnrin, àtèèyàn dúdú, àtèèyàn funfun, àti India, àti Chinese, àti Japanese, wọ́n kó yín gbogbo yín papọ̀ báyìí, wọ́n fún yín mass burial. Tó máa fún lọ bò yín mọ́lẹ̀ níbì kan láàrin ọ̀sẹ̀ 2, wọ́n wàá wó yín. Tó máa wó yín tán, ẹran ara yín yẹn wọ́n wàá fi ṣe manure, wọ́n wàá máa fi gbin àlùbọ́sà, fi gbin ọ̀gẹ̀dẹ̀, fi gbin ata ní desert yẹn tó fi ń gbìn sí nìyẹn. Ẹ̀yin ẹran ara ẹ̀yin tẹ́ kú sí Mọ́kà o, ilé tó bá wá kù, wọ́n wàá kó, wọ́n wá lọ fi yín fìdí ẹlẹ́dẹ̀ poultry, wọ́n kó yín lọ poultry, àwọn ẹlẹ́dẹ̀ ó jẹ yín. Egungun yín wọ́n wá fi ṣàwo. Tọ́ bá wá ṣe àwo yẹn tán, wọ́n wá kó padà wá sí Áfíríkà. Àwọn Áfíríkà wá máa ra àwo tó fi egungun tiẹ̀ ṣe. Bàbá ẹ̀, ìyá ẹ̀, ọkọ ẹ̀, ìyàwó ẹ̀, àbáwọn ọmọ ẹ̀ wá ra àwo yẹn, wọ́n ní àwo Mọ́kà, wọ́n wá máa fi jẹun. Gbogbo ìgbà tó máa fi ń jẹun, ìwọ òkú ẹ̀ wà ní rọrùn wọ̀, wàá máa rin crayfish káàkiri gbogbo tó ti ń fi àwo ẹ̀ jẹun yẹn. Tó bá rí pé àwọn ọmọ mi ló ń fi egungun mi jẹun yìí, tó ń sí àwọn de, wàá máa wà emotional, wàá máa fold, wàá máa ká, wàá máa ké, wàá fẹ́ fọwọ́ kan àwọn ọmọ yẹn pé kán yé lá àwo mọ́. Tó gbogbo ìgbà tó máa ń fi òkèlè rabandẹ tí wọ́n bá fi ń kó ọbẹ̀ nínú àwo, gbogbo egungun ara wọn máa dùn ẹ́ nínú ibi tó wà yẹn, jẹ́ ipò òkú tó wà yẹn, egungun ara wọn máa dùn ẹ́, yóò máa rọ ẹ́. Àgàgà kó jẹ́ pé ibi egungun orí ẹ̀.
Òun ni wọ́n ń lá lọ́wọ́, yóò máa dùn ẹ́. Àgàgà àwọn ọmọ tó yẹ pé wọ́n tó wá búṣọ ẹ̀ pé àwọn tó máa ń jẹ bọ̀kọ̀tọ̀, egun ẹran ẹ̀rọ tó máa ṣa, ó máa ní bọ́gọ́ nínú sọ pé ẹlòmíì tó bá fẹ́ yọ bọ́gọ́ inú ẹ̀ yẹn, ó máa sí, ó máa la egungun yẹn mọ́nú àwo yẹn kí bọ́gọ́ yẹn lè jábọ́ sínú àwo ẹ̀ wò. Gbogbo ìgbà tó máa ti ń la egungun yẹn mọ́nú àwo yẹn, ẹ̀fọ́rí ni ó tún máa pa ẹ́ nípò òkú tó wà. So ara àwọn risk tó wà nínú ìgbà ńlọmọkà náà, ìwọ náà wá wò ṣówó ọ̀tí ẹ̀. Wútúbà èní kò ní pọ̀ púpọ̀ látara pé a fẹ́ kí clip yìí kó gùn lágùn jù, kí ẹ̀yin aráalé kẹ́ máa wà bored. Ṣe rí pé à ń pariwo pé ṣẹ̀ríà, ẹ má gba ṣẹ̀ríà láàyè, wípé Saudi ló fẹ́ gbé ṣẹ̀ríà wá fún yín láti lè gbalẹ̀ yín, láti lè sọ yín dìdàkudà, láti lè jẹ́ kí ìgbésí ayé yín má rojú bíi Syria, Yemen, Iraq, Iran, Afghanistan, Somalia, Sudan. Case study làwọn ilé ẹ lọ wò wọ́n, báwo ni ìgbésí ayé wọn ṣe rí? Refugee ló ń dà káàkiri gbogbo àgbáyé. Wọ́n ní ilé ò gbà, ọ̀nà ò gbà, wọn ló ń ṣe wé ara gbà. Ilé ò ní padà gbà yín, ọ̀nà ò ní gbà yín tí ẹ bá fi gba ṣẹ̀ríà láàyè, nítorí pé ṣẹ̀ríà ò mú nǹkan gidi wá tó ju ikú, àrùn, ẹkún, ìpayín kékeré lọ. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ ṣẹ̀ríà? Ìtumọ̀ ṣẹ̀ríà ní èdè abínibí wa tó jẹ́ èdè káàárọ̀ òjíire ní ìdájọ́ táwọn olóyìnbó ń pè ní law. But that word ṣẹ̀ríà, Arabic word ni. So kí ni ẹ wá mean by pé ṣẹ̀ríà? Ṣé àní law ní? Ìlú wo ló wà tí ò ní law? Kò sí. Bọ̀ torí pé tí a ti mọ̀ pé gbogbo nǹkan tó bá ti ń jẹ mọ́ Arabic bẹ́ẹ̀ yẹn, ogun, ẹkún, ìpayín kékeré ni. Àmọ́ àwọn ò máa tú fún yín pé òfin ṣẹ̀ríà, òfin ṣẹ̀ríà. Kí ni ìtumọ̀ òfin ṣẹ̀ríà? Ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ àwọn àáfà 1000 akéwútọ́rọ́ jẹ́ ọ̀lẹ àfàjò, ọ̀lẹ alápámáṣiṣẹ́, kìkì aṣọ bí àlùbọ́sà, tó máa rẹjọ́ òfò, ganu òfò, ganu ìyà, ganu àdánù káàkiri gbogbo ibi tó kú bá ti kú. Béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni ìtumọ̀ ṣẹ̀ríà Islam, pé ṣó lè ṣàlàyé àwọn nǹkan pẹ́pẹ́ẹ̀pẹ́ tí ṣẹ̀ríà Islam yẹn tó kó sínú. Ẹ̀yin náà ẹ béèrè lọ́wọ́ wọn, kẹ wá béèrè lọ́wọ́ wọn pé níbo lẹ ti lè ka òfin ṣẹ̀ríà Islam yìí, kẹ́yìn náà lè rí àrídájú, kó má dàbí pé ṣe làwa ń wá bíbà ẹ̀ láti wá ba Islam jẹ́, kó má dàbẹ́ ni pé àwa là ń bàlú jẹ́. Nítorí pé Yorùbá máa ń pòwe kan, wọ́n ní tí èèyàn bá fi ẹjọ́ ìkà sùn kà, yóò máa sọ pé àwa àti yín la jọ ń tún lù ṣe. Mo fẹ́ kẹ́yìn rí èmi Mọ̀kádàmù Álímù, ọkọ ọ̀mọ̀lé oníwàásí àgbáyé, mo fẹ́ kẹ́ ẹ rí mi bí alábòsí, kẹ́yìn wá tọ̀ àwọn 1000 oníranù yìí lọ, kẹ́yìn lọ ṣe independent research tí yín pa tá à ń sọ ń bíbà ẹ wá mẹni tó ń ṣe èrè, bóyá àwa là ń ṣe èrè ń bí, àbá àwọn olórí burúkú àáfàá tó wáyé òfò, tó wáyé ìyà, tí wọn ò ní jèrè láyé, tí wọn ò ní jèrè lọ́run, tí wọ́n ń kú tìrantìran, tí wọ́n ń kú pẹ̀lú bí ajá ṣe ń kú tòun tògbóró, tó ń kú pẹ̀lú àgùntàn ṣe ń kú pẹ̀lú yọ̀bọ̀yọ̀bọ̀ ẹnu ẹ̀. Ká wá wo ẹni tó ń parọ́ irọ́ burúkú, irọ́ òfò, irọ́ ọ̀ranù ni wọ́n máa pa fún yín. Tẹ́ bá tún wá ká wọn, wọ́n máa tún wá máa sọ fún yín pé àwọn irọ́ kan wà, irọ́ súnà ni. Islam dẹ̀ fààyè gbà, Quran verse support ẹ̀, hadith support ẹ̀ pé as a Muslim, you can tell lies as long as the intention is to defend Islam. So ààyè ti wà fún wọn láti lè parọ́ nínú Islam. So o ò lè bọ́ òótọ́ ọ̀rọ̀ kan lẹ́nu wọn báyìí tó jùlọ lọ, nítorí pé Islam is built on lies. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe bùlò tó fẹ́ tí ò ní rúgbẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe Islam láì parọ́. Ẹ tiẹ̀ béèrè lọ́wọ́ wọn pé kí ni Islam mú wá gangan yàtọ̀ sí ẹkún, ìpayín keke, ikú, àrùn, àdánù, òfò yẹn. Kọ́ tiẹ̀ fún yín ní nǹkan ẹyọ àbí méjì tí Islam mú wá. Ìsọkúsọ ni wọ́n máa sọ. Ẹ̀yin náà wo Rashidi Elétekéte, ọ̀mùgbó, òpònú, olú ìwò tó ń gbó bí ajá, tó ń sọ oríṣiríṣi nípa ìran bàbá kálákú bàbá ẹ̀ in an attempt láti kó wa lẹ́rú fún Saudi. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣe gbogbo eléyìí sí tí ò bá ń ṣe pé ó ti lọ́wọ́ kan àbò sínú? Gbogbo wọn ti gbowó lọ́wọ́ Saudi. Àlẹ́sì méjìlá tó send owó sí kókó bẹ́ẹ̀ kọ́lé, yóò ṣàkọlé ọ̀hún, yóò dẹ̀ ya fọ́tò ilé tó kọ́ sí ẹ tí wàá fi rí pé ilé tiẹ̀ ní gangan. So Saudi ti ń fà wọ́n láṣọ pé ẹ sọ pé sẹ̀ríà ẹ máa gbé wọlé Yorùbá, ẹ̀rí sẹ̀ríà gbé wọlé Yorùbá, èyí ṣe ẹ wá ṣàlàyé. Gbogbo wọn ń gbọ̀n bí ewé ojú omi. Ẹ̀yin náà ẹ wo Sultan of Sokoto tó wá confam lẹ́jọ́ mẹ́ta yìí pé sẹ̀ríà ilẹ̀ Yorùbá òun mọ̀ nípa ẹ̀. Ǹjẹ́ ṣé ó sọ̀rọ̀ tẹ́lẹ̀? Ṣèbí Ọ̀yọ́ State ní ọ̀rọ̀ sẹ̀ríà ló ti bẹ́ jáde, tá à ń kígbe ó ti bẹ̀rẹ̀ lẹ́kìtì, à ń kígbe wọ́n fẹ́ gbé yọ lẹ́kọ̀ọ́, wọ́n rí pé wàhálà ọ̀rọ̀ Èkó ò lè gbà, wọ́n fẹ́ gbé jáde ní Ogun State. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ó sáré fi gbé sẹ́nu. Wọ́n wá ń ja ìjà àjàkú akátá, ṣe báwọn dẹmọ tẹ́tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni pé àwọn ò mọ̀ nípa Ṣùgbọ́n ọ̀dẹ mọ tẹ́tẹ́lẹ̀ yẹn sọ́tà là ń sọ ní Sokoto. Ṣùgbọ́n adẹ̀ tí ń sọ fún yín, mo sọ fún yín lórí ètò yín bíbá yìí pé Sokoto ni owó àwọn mùsùlùmí, àwọn àáfà, àwọn ìmọ̀lé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà lápapọ̀ máa ń dé sí. Tí Saudi bá sanwó sí Sokoto, Sokoto ló máa disseminate gbogbo owó yẹn pátápátá. Ìdí nìyẹn, àwọn ọba wa tó jẹ́ ìmọ̀lé, àwọn ọba ilẹ̀ Yorùbá tó jẹ́ mùsùlùmí, ó ń gbowó lọ́wọ́ wọn, wọ́n ń fún lówó. Ìdí nìyẹn tó fi ń lo àwọn ọba yẹn láti fi hàn wá lè mọ̀ bírú Rashidi Elétekéte Ọ̀mùgbó yẹn kó di ọba aládé tó jẹ́ pé adé ìṣẹ̀ǹbáyé, adé Yorùbá ni wọ́n dé fún ẹ, adé ilẹ̀ káàárọ̀ òjíire, adé ọmọ Odùduwà ló dé sórí. Èyí ṣe kí ló wá sún ẹ dídì pé òun wé láwà ní? Ẹ béèrè lọ́wọ́ ara yín, ǹjẹ́ ṣé Sultan lè jẹun yóò ń jọ kan kó wá ṣe kùngànàkún kó wá bẹ̀rẹ̀ sí dí adé láìwé láwà ní? Ẹ̀yin náà kò fojú wo pé ṣé àwọn Haúsá, ṣé wọn ò ní yọ lóyè? Àwa Yorùbá ti ń sùn jù. Ẹ̀sìn yìí wọ́n ti fi kó làákàyè wa lọ. Ẹ̀yin náà wò, táwọn làwọn tó mẹ́sìn yìí wá fún àwọn tó kó wa lẹ́rú ni. Ìgbà táwọn òyìnbó kó wa lẹ́rú tán, tá a sọ pé kọ́ máa kẹ́rù wọn, kọ́ máa lọ, wá pé àbá wọn ṣe mọ́. Ìgbà tán wá rí i pé àwọn lọ, wọ́n tún wá padà kúṣẹ́kúṣẹ́, wọ́n gbẹ́sìn dè, wọ́n gbé Christianity dè, wọ́n bẹ̀rẹ̀ sí gba àṣà àti ìṣe lọ́wọ́ wa àti agbára àwọn baba ńlá kó bàbá wa. Ìgbà tí yẹn náà lọ bá ìmọ̀ye ọdún, àwọn ìmọ̀le tí àwọn náà gbé tí wọ́n dé, wọ́n tún bẹ̀rẹ̀ sí fèsì kó wa lẹ́rú. Ẹ jọ, láti ìgbà tá a ti ń ṣẹ̀sìn yìí, progress wo gan la ní? Àtìgbà tá a ti ń ṣẹ̀sìn yìí, ìgbésí ayé wo gan la ní ta gbádùn, tí kò kì í ṣe pé kọ́ máa sọ fún wa pé ọ̀run yìí náà ni ká máa retí oore? Èèyàn tó sọ fún ẹ pé kò bọ́ sódò, lórí tó bá ti ń lọ inú odò, ṣáà máa bẹ̀rù, o ò nídàá ti ní kinú, o ò nídàá ti ní ọkọ̀ ojú omi kankan, ìwọ ṣáà máa wẹ̀ lọ́nú odò, pé má wẹ̀, má bẹ̀rù, èmi wà pẹ̀, wàá bá mi níwájú. Tí ìwọ náà mú go ara ẹ, tí ìwọ náà kán lódò, tó wá dé alágbálúgbó omi, tó wá pàdé òjòlá, tó pàdé crocodile, tó pàdé àwọn ẹranko burúkú nínú omi. Jọ, ẹni tó tọ̀ ẹ́ pé kí wọ́n máa lọ yẹn, òun dà báyìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní Islam ṣe rí. Wọ́n sọ fún ẹ pé ìgbésí ayé kò nítumọ̀, tó bá jẹ́ àláyé kò nítumọ̀, ọ̀run ni kò máa retí orí jọ. Ọ̀run yẹn, ṣé ẹ lè pàdé lọ́run ni? Ọ̀run yẹn dùn, kí ló tẹ̀ tóun ò máa ṣáájú tiwọ́ lọ? Ọ̀run yẹn dùn, èyí ṣe táwọn àáfàá ń lọ ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì, kí ló táwọn àáfàá ò máa jẹ àláyé bí kẹ́tẹ́kẹ́tẹ́ torí pé wọ́n máa gbádùn lọ́run? Ẹ lajú yín, ẹ má ẹ yí díjú mọ́. Ìwọ ń tẹ iṣẹ́ ọ̀kadà ló ń ṣe, àbọ̀lọ́dẹ tiẹ̀ ló ń ṣe. Òmò tó ju wọn ní tí ọdẹ bá ròṣẹ́, tó bá ròyà, tó bá pẹran, kò ní fún yàn kankan jẹ. O lè lọ́nu igbó oṣù kan tó jẹ́ pé ọ̀kẹ́rẹ́ nìkan ló máa rí pa wálé. Ìwọ̀nba ọ̀kẹ́rẹ́ tó tún pa wálé jẹ́ kó gbé lọ fún ìyàwó àtọmọ ẹ̀, wàá tún máa sọ pé àáfàá kan ni wọ́n fẹ́ lọ gbé fún. Ìwọ náà kàn wò ó rí pé òun ṣẹrú ni. Sultan of Sokoto ó ti fi gbé sẹ́nu wípé a gbọ́dọ̀ gba ṣẹ̀ríà láàyè nílẹ̀ Yorùbá dandan. Ẹ jọ, báwo náà ṣe pín tan ẹlẹ́dẹ̀ àbí ìtàn ajá tó fi kan lè mọ́mù gan-an? Kí ló kọ Sultan pẹ̀lú ilẹ̀ Yorùbá? Ṣé àwa ṣe àyọjúràn sí ìgbésí ayé wọn nílẹ̀ Haúsá ni? Tó bá jẹ́ pé àwọn èèyàn lè jókòó ká ronú dáadáa, a máa mọ̀ pé kò sí nǹkan méjì tó ń jẹ́ Ìsìláàmù tó ju pé ikú, àrùn, òfò, àdánù, ègbé lọ. Iṣẹ́ ló dàbí pé kí ìwọ àtìyàwó ẹ̀ sìn ẹ ní family tí yẹn ti bí àwọn ọmọ yín, kẹ wá ní neighbor kan ládùúgbò yín tóun náà ní family tiẹ̀, tó láwọn ọmọ tiẹ̀, tó níyàwó tiẹ̀, kí gbogbo ìgbà tí ìwọ àtìyàwó tiẹ̀ bá ti ní issue, òun ni kó máa sáré wá ń gbogbo wà láìpẹ́. Kẹ má tiẹ̀ ní issue gan, kó máa kanlẹ̀kùn yín pé ṣé wà ókè jọ, ṣé ò ní padà yọ àdá síjọ́ kan pé kí lòun wá pẹ̀lú family mi gbogbo? Bẹ́ẹ̀ ló ṣe rí. Kí ló fà á tí ilẹ̀ Haúsá, ẹ̀gbọ́n ilẹ̀ Haúsá tí wọ́n wá ń yọnu sí ilẹ̀ Yorùbá ṣáàtán ni? Ìsìláàmù yẹn ni wọ́n ride on his back láti kó wa lẹ́rú, láfi máa rò pé bí àkọ́kọ́ náà ni wá, à ń ṣe kankan náà, à sọ èdè kan náà, àwọ̀ ò jẹ́ kan náà, bá ṣe ń kọ́lé ò jẹ́ kan náà, bá ṣe ń múra ò jẹ́ kan náà, ìgbàgbọ́ wa ò jẹ́ kan náà, ìrònú wa ò jẹ́ kan náà, ọ̀làjú wa ò jẹ́ kan náà, ìpìlẹ̀ wa ò jẹ́ kan náà, ìbálòpọ̀ wa ò jẹ́ kan náà, oúnjẹ wa ò jọra wọn, weather wa ò jọra wọn, ilẹ̀ wa ò jọra wọn, topography wa yàtọ̀. Kí wá ní wàhálà tiwọn àti tiwa? Kí ló dálé lórí gangan bí kò ń ṣe pé ilẹ̀ wa lọ́rùn ojú máa ti ń sọ fún yín? Ìsìláàmù máa ń lo tactics, ọ̀pọ̀lọpọ̀ tactics ló ń lò. Wọ́n ó ti owó sí ẹ, tó bá rí i pé owó work, wọ́n máa yọ àdá. Irú Rashidi Elétekéte Ọ̀mùgbó òpònú tó pe rẹ̀ lólú Ìwò, ọba ọ̀dẹ̀, ọba aláìníròònú, ọba onígbó ọ̀mùgbó, ọba tó jẹ́ pé homosexual ni wọ́n ní gbogbo ìwò díẹ̀ ti bàjẹ́, ọba tó ń ṣe yahoo. Gbogbo ibi tó wó bá ti wà ní tiẹ̀, òun kò ráyé wá, a máa sọ̀rọ̀ rúnrún lẹ́nu díndín ọba.
Ṣé rí àwọn kan wà, ọmọ ẹrú ni wọ́n, tó bá tọpinpin wọn, ọmọ àlè ni wọ́n. Bíyá Fúlàní ló dò ya wọn, àti ẹ̀mọ̀tàn ẹ̀ pé ìyá ìyá ẹ̀ ò Fúlàní ni. Òun náà tó ti ń kọ ìtàn bàbá ńlá kú bàbá ẹ̀ lẹ̀, òun náà tó ti lọ fẹ́ ọmọ ńlé Fúlàní. Bó ṣe ń darapọ̀ mọ́ wa rèé o. Ẹ̀yin Yorùbá, ẹ má sùn, ẹ jí. Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn olórí wa ló ń lò sí wa. Àwọn ọba tó ti jẹ dòdò tẹnu wọn ò gbòdodo mọ́, àbí irú Rashidi létékété, ọmọgbó òpònú olú Ìwò tó ṣẹnu bí ẹnu ẹfọ̀n, ọ̀dẹ̀ ọba, ọba òpònú, ọba oníjìbìtì, ọba tó yẹ pé gbogbo nǹkan ìṣẹ̀báyé ìlú ẹ̀ lóun ló ti gbé tà, ọba oníwọ̀nranwọ̀nran, ọba TikTok. Ṣọba nìyẹn? Ọba tó rí ewu àjàgà tí wọ́n fẹ́ kó sí, tí wọ́n fẹ́ kó àwọn èèyàn ẹ sí, kó má lè yọ wọ́n nínú ẹ̀, kó má lè ta wọn lólobó, kó má lè proffer solution how to get out of the problem, tó yẹ pé ìwọ gangan ló ń champion cause láti wà wá sínú ewu. Ṣọba nìyẹn? Ọ̀tá ìlú leléyìí. Òfin òyìnbó tá à ń lò yìí náà, òun náà ní àwọn ibi tí ó kù díẹ̀ sí. Ká nígbà tí wọ́n pé nǹkan Yorùbá wa la fẹ́ lò ní, a ti ṣígbá wò, wọ́n ti exile ẹ̀, àbí kán ti ní kó ṣígbá kó kú dànù. Ọba tí ò níyì, tó rò pé òun já, tó rò pé òun jẹ́ bákan, ipò tó wà náà sì ń fọwọ́ ẹ̀ wọ̀, kò ń ṣe pé bí òun ló níyì mọ́. Ọba tí ò níyì, ọba tó ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká wá lọ sínú wútúbà ẹ̀ ní. Jẹ́ ká lọ sínú Surat Al-Maida, Quran 5 verse 33. Innama jaza'u allazina yuharibuna Allaha wa rasulahu wa yas'auna fil ardi fasadan an yuqtalu aw yusalabu aw tuqatta'a aydihim wa arjuluhum min khilafin aw yunfaw minal ardi zalika lahum khizyun fid dunya wa lahum fil akhirati azabun azim. Ìtumọ̀ ní Yorùbá, wọ́n ní ṣe rí lóòótọ́ ni o, dandan sí ní pẹ̀lú ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá dojú ìjà kọ Allah àtòjíṣẹ́ Allah tó jẹ́ Muhammadu Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ́n bàbá Fatima, tó wá ń sọ ohun tí ò yẹ kó sọ nípa wọn, wọ́n ní kú ni, kì í ṣàrùn. Wọ́n ní kó bẹ́ wọn lórí ni, kò tẹ̀ sí sítórì. Bàbá ṣáà ti mú tó ti ń sọ ohun tí ò yẹ kó sọ nípa Muhammadu àtàlà, ẹ gé lórí dànù. Tẹ bá dẹ̀ wò pé ẹ fẹ́ fi ṣẹ̀sín dáadáa, tẹ́ ẹ fẹ́ tètè jẹ́ kó kú, ẹ kàn má gbé léèbù. Tẹ bá tún wò pé ikú oró lẹ fẹ́ kó kú dáadáa, tẹ fẹ́ fi ṣẹ̀sín dáadáa, ẹ gé apá ẹ̀ kan, ẹ gé ẹsẹ̀ kan, kó wá jẹ́ opposite. Tẹ bá gé apá ọ̀tún, kẹ gé ẹsẹ̀ òsì. Tẹ pé apá òsì lẹ gé, kẹ gé ẹsẹ̀ ọ̀tún, so tó kó lè máa rí nǹkan fi tiro. Ṣe pé tó bá gé kan, tó gé opposite, so a máa rẹ́sẹ̀ kan fi tiro, a máa rọ́wọ́ kan fi lo crutches. Ó ní ìjìyà fún pé ó bu ẹnu àtẹ́ lu Allah àti Muhammadu, òun ni ẹ̀sìn ayérayé, òun ló máa fi ẹ́ ṣe. Ó dẹ̀ gbọ́dọ̀ jẹ ìyà yẹn, ìyà ẹ̀sìn ló gbọ́dọ̀ jẹ. Tó bá tún dé ọ̀run náà, wàá tún túyà yẹn jẹ. Ohun tí Quran verse sọ̀rọ̀ lé lórí lélẹ̀, tí ẹ bá fi lè gba ṣẹ̀ríà láàyè pẹ́rẹ́, ohun tó ń gbé bọ̀ wá fún yín lélẹ̀. Táwọn kan sọ pé wọ́n sun Kùránì, wọ́n ń bẹnu àtẹ́ lu Allah, wọ́n ń bu ẹnu àtẹ́ lu Adéwálé Akẹ́yìndé gbẹ̀gbọ́n bàbá Fatima tó jẹ́ òṣìṣẹ́ ńlá Muhammadu. Tí ṣẹ̀ríà bá dé, wọn ò bí aláya yín dà, ẹ̀ ní freedom of anything. A ti ka àwọn òfin tí ṣẹ̀ríà ń gbé bọ̀ wá. Tí a bá fi lè gba ṣẹ̀ríà láàyè ní ìkànnì Ilé Kéwú TV yìí, kẹ́ máa wo àwọn fídíò wa tá a ti ṣe kọjá, ẹ̀ rí ń bẹ́ẹ̀. A tún gbọ́dọ̀ máa tún ṣàlàyé yẹn ń sìn, nítorí pé kí ló máa wà boring fún àwọn subscribers wa tó ti wà pẹ̀lú wa láti ilẹ̀. Ó máa dàbẹ́ ni pé a tún repeat nǹkan kan náà. Ẹ̀yin náà ẹ wò, ẹ sọ pé Ọlọ́run Olódùmarè tó dá wa náà ni Allah. Níbo ni ìwọ ti gbọ́ rí látìgbà tó ti kéré tó ti dàgbà wípé Ọlọ́run Olódùmarè ó máa sọ pé ìwọ tó bá sọ ohun tí ò dá sí Ọlọ́run, kan bí ẹ lórí, kan gé ẹ lápá ọ̀tún, kọ́kọ́ ẹ má gbé léèbù, kan fi kó ẹ̀sìn pa ẹ́? Níbo ló ti rí tí Ọlọ́run Olódùmarè sọ rí? Issue tí ẹ understand ni pé kan ni Ọlọ́run Olódùmarè, kan ni Allah. Ìwọ náà wo ọ̀rọ̀ tó sọ yìí tí Quran verse yìí sọ ń bí tí Allah fi rán Jìbìrìlì sí Muhammadu tó sọ ní Quran verse yìí. Ìwọ náà wò, ṣé Ọlọ́run tó ìwọ mọ̀ pó dá ẹ yìí, kọkàn tí ẹ gbé sínú common sense, má tiẹ̀ rò lọ́rọ̀ Ọlọ́run, kí èèyàn kan tó lòun lòun dá ẹ kó máa sọ ọlọ́rọ̀ báyìí. Ìpè tí a bá ti sọ tí ò dá sóhun o, bẹ́ẹ̀ ṣe kí ni kan bẹ́ẹ̀ lórí kan gé lápá kan àtẹsẹ̀ kan ọ̀nà opposite side, àbí kọ́kọ́ ẹ má gbélé ibù tí gbogbo ẹ̀jẹ̀ fi máa ro tán, táwọn èèyàn máa lè fi ẹ̀ṣẹ̀ sí dáadáa. Kò bá jọkùnrin, kò bá jọ obìnrin, ìhòòhò ló máa wà ṣàmọ̀ òun fi ẹ̀ṣẹ̀ sí gbogbo ohun tó ń bo àṣírí wa tú pátá, ayé wa máa rí díẹ̀. Ṣọlọ́run tó dáyàn, tó lòun lòun dá ẹranko, lòun dá ohun gbìn, òun lòun dá fẹ́fẹ́, òun lòun dómi, òun lòun dẹ́yẹ, lòun lòun dá gbogbo everything tó wà ní ayé yìí tá à ń rí, tá à ń ṣe é mọ̀, kó wá ní tá a bá ti sọ ohun tí ò dá sóhun.
Àbójíṣẹ́ òun Muhammadu o, kó pa òun jọ, ṣó lè sọ? Ìwọ tó bá sì ń rò tóun mọ ohun tó ń sọ àbí tó mọ ohun tó ń ṣe, tó ń claim bẹ́ẹ̀ ni pé ìwọ ọmọ bírèèni tiẹ̀ lò, ọ̀rọ̀ tá à ń sọ níbi ẹni tó ń sọ̀rọ̀ níbí kò dé làákàyè, ó jẹ́ la etí ẹ̀, torí irú yín amọ̀rú yín, in tí ò bá wúlò fún yín lẹ máa ń lo intelligence ilé lórí, àmọ́ ohun tó bá wúlò fún yẹn máa dòmù gàn bẹ́ẹ̀ kọ́ máa pọ̀ Ọlọ́run fẹ́ láàlá. À ń sọ pé Ọlọ́run ṣàlà, ìwọ wá ń rí Ọlọ́run tiẹ̀ yẹn bí ohun èèwọ̀, bí ohun tó dẹ́tì, bí ohun tó lókà. Tó bá ti ń sọ Ọlọ́run tiẹ̀ Olódùmarè yẹn fún ẹ lọ́pọ̀lọ́, your own shallow mind, ìrònú ẹ̀ ò sáré ju pé wọ́n ní kó wá máa sin Ṣàngó lọ, kó wá máa sin Ògún, kó wá máa sọ Bàtálá. Ta ló sọ fún ẹgbẹ́ Ọlọ́run Olódùmarè lórí kó máa sin Ògún, kó máa sin Ṣàngó, kó máa sọ Bàtálá? Ọlọ́run Olódùmarè ò sọ pé kíyàn sí nǹkan kan. Àwọn Yorùbá ló ń yọ nǹkan kan láàyò láti máa bọ ìtọ́dẹ̀ ń bọ ẹ̀wọ̀n pé lọ́lọ́run tó wọ́n bá dẹ̀ dígbàgbọ́ ní Ọlọ́run Olódùmarè yẹn, ó lè wà pẹ̀lú ẹ̀wọ́ ẹ̀ funfun nẹ́nẹ́ láì má bọ Ògún, láì má ṣe Ṣàngó, láì má ṣe Ọbàtálá. Ibi tí ò dẹ̀ yé pọ̀lọpọ̀ yín ni pé àwọn oníṣàngó wọn ní ìdílé, àwọn olóògùn wọn ní ìdílé, àwọn eléṣù ológi wọn ní ìdílé, àwọn olóríṣàlá wọn léegun wọn ní ìdílé, àwọn eléégún tẹ́pẹ́ eégún nìkan ló ń bọ́ ìdílé wọn, wọ́n ní ìdílé. Ìkọ̀kọ̀ ló ń bí ọ̀rọ̀ ìdílé fún oníkálukú wọn. Ìwọ ò lè jẹ́ ọmọ eléṣù nísìn kó wá fò fìrì kó náà ilé oníṣàngó ló fẹ́ máa lọ. Ìwọ kó ti kọjá ìyẹn nítorí pé ibi tó lọ yẹn, ìwọ babaláwo bàbá ẹ̀ ò ní street débẹ̀, kò ní relationship pẹ̀lú wọn. So kò sí tọ́mọ́ ní pé Ọlọ́run Olódùmarè ló dá ẹ, kò sẹ́ni tó ní kó wá ṣẹbọ, kò sẹ́ni tó wá ní kó wá máa bọ Ògún àbí Èṣù àbí Ọbàtálá àbí Òrìṣàlá, kò sẹ́ni tó sọ yẹn fún ẹ. O lè bọ́ lọ́hùn ẹ dúró, ẹ̀sìn ó ṣe dandan, àmọ́ Ìsìláàmù mú fún ẹ ní dandan, ipò gbọ́dọ̀ ṣe dandan by force pé so Ọlọ́run àlá káàtẹ̀ wá sọ pé àlá àwọn náà fojú wò torí bó ṣe ronú ní abẹ́bẹ́ ronú báyìí tí o káàtẹ̀ wá sọ pé àlá yẹn ò ní Ọlọ́run. Kí ló dé tó jẹ́ pé ìwọ ló ṣe máa rán èèyàn kan wá kó wá máa bẹ mú àwọn tó dá lágídí? Ìwọ àlá tó sọ pé inú ẹ̀jẹ̀ kìkì ló ti dá wa, o mọ o lè rán bọ́ǹbù wáyé kí àlá máa sọ pé òun lè rán àdó olóró kó ń jù sáyé. Ṣé Ọlọ́run, ṣé ẹni tó dá ayé òun ọ̀run ó ṣe ní ìlànà máa ṣèlérí, ó ṣe máa ṣe kàkàkà, ṣé kò dẹ̀ mọ ohun tó ń ṣe mọ́ ni? Ṣé agbára ò ká àwọn tó dá mọ́ ni? Pátá àwọn òpònú àgbàfà 1000 ọ̀lẹ tó akéwùtọrọ jẹ akéwùdẹrú máa sọ̀rọ̀, wọ́n ní ẹ àlá dá wa tó wá ṣe mọ̀ kí èèyàn dáyàn tán kó má ṣe mọ̀. Ṣé ìwọ lè máa sin adìẹ nísìn àbí ewúrẹ́ àbí ajá kan tó ya dìgbòdùgbò, ìwọ kọ́ ló máa sáré yìnbọn pa fúnra rẹ̀? So ṣé ó ṣe bá máa lọ rányàn wá pé ẹni ajá yẹn o, ìwọ tó bá ti ń gbó, ìwọ ló kó lọ́wọ́ bá mi pa o, àbí ewúrẹ́ yẹn tó bá ti ń gbó, tó bá ti ń kan ọmọ kéékèèké nílé tó ti ń dìdàkudà o, ìwọ ló kò ṣe àwọn bá mi jọ ọlọ́pàá fún? Ṣé ìwọ tó ní ewúrẹ́ ò tí nímọ̀ tó fẹ́ ṣe fún pé eléyìí máa sáré ṣe bá bí kí? Àlá kọ́ lọ́lọ́run. Ọlọ́run Olódùmarè ní Ọlọ́run Olódùmarè ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, ilẹ̀ ọmọlúàbí. Ọlọ́run Olódùmarè lọ́lọ́run tó dá wa. Àlá Mẹ́ka ní tẹ́ bá rí gbogbo kàtí kàtí tí àlá sọ bírù ìta kí àlá tó dá yín kó máa sọ pé kó máa kàn yín má gbélébù, kó máa gé apá yín ọ̀tún, kó máa gé ẹsẹ̀ yín òsì. Ìwọ náà wò ó, kó máa bẹ yín lórí dànù sí Àbújá kò sí lọ́rùn ọ̀pẹ, ibi tó bá bá àgbò ló máa bá sọ, tó o bá ti ṣe wèrè kó gé ẹ lórí dànù. Ṣé àlá tó dá ẹ kò ṣe ní sùúrù dìgbà tó máa padà wá bá òun, àbí kó fúnra rẹ̀ pa ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kó sùn kó má jì? Èwo làbọ̀ yọ sójà pé kó máa pa àwọn èèyàn kiri? Àlá kọ́ lọ́lọ́run lájú ẹ. Tí ẹ bá ti gba ṣẹ̀ríà láàyè pẹ́rẹ́, ehun tí ṣẹ̀ríà ń gbé bọ̀ wá lélẹ́yìí, bó ṣe mọ̀ pé kò sí eléyìí tó ever sọ ọ̀rọ̀ yìí fún yín nínú àwọn akéwòtọrọ jẹ ọ̀lẹ́ afàjò 1000, ọ̀lẹ tó pèrè láàfà tó pèrè 1000 tó lè dárú làgbé sókè, tó máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri, tí wọ́n máa ro gbogbo problem Nàìjíríà káàkiri pẹ̀lú oṣù ká wọn. Ǹjẹ́ ẹ pàdé ilé tó tú irú àyà báyìí fún yín rí? Wọn ò ní sọ láyé. Ẹ mọ̀dí tó bá fi lè sọ ìjọ kò sẹ́dá Ọlọ́run kan tó máa ṣe Ìsìláàmù mọ́. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú sí ibi tẹ́ ti máa understand lélẹ́yìí o. Ẹ jẹ́ ká wá lọ sínú Suratu Al-Baqara, Suratu the cow, ẹ̀ màálù ló ń jẹ́ Baqara. Ó sọ wá jẹ́ Quran 2 verse 256. Ó sọ nígbà yẹn pé ó ní la ikroha fìdíìnì kọ́dí tabayyana rushdu minal gayyi faman yakfuru bitọ́gùtì wáyò mínú billahi faqad istamsaka bil urwati al-wuthqa la anfisama laha wallahu sami'un alim. Ìtumọ̀ ní Yorùbá, ó ní ẹ má fagídí mú àwọn èèyàn sínú ẹ̀sìn o, ìyẹn ẹ̀sìn ìmọ̀lé o. Àlá ló rán Jìbìrìlì sí Muhammadu mi báyìí o, kó sọ pé kí ni o, ipe kò sí agídí nínú ẹ̀sìn. Ẹ má fagídí fa àwọn èèyàn sínú ẹ̀sìn o, ẹ má fi wá agídí mú àwọn èèyàn sínú ẹ̀sìn, ẹ má fi rògbòdìyàn mú àwọn èèyàn sínú ẹ̀sìn o. Kò ṣe dandan káwọn èèyàn nígbàgbọ́ nú àlá o, kò ṣe dandan káwọn èèyàn nígbàgbọ́ nú Muhammadu o. Ní Quran verse sọ, ẹ̀yin náà tẹ̀sí fúnra yín o. Ó ní nítorí pé kí ni o, Òótọ́ ó máa ń fara hàn, ó máa ń yàtọ̀ gédégédé sí irọ́. So ẹni tí ó bá fi Ọlọ́run rọ́lẹ̀, as in ẹni tó bá fi irọ́ lẹ̀, tó bá wà tẹ̀lé Allah o, ipe nítorí pé ó believe pé ibẹ̀ lòótọ́ wà o, tí ẹsẹ̀ wa múlẹ̀ ṣinṣin ń bẹ̀, ipe irú èèyàn bẹ́ẹ̀ yẹn o ni mùsùlùmí òdodo. Allah kẹ̀dẹ̀rẹ́, gbogbo nǹkan ló gbọ́, gbogbo nǹkan ló mọ̀. Ẹ jọ̀ọ́, ṣé kò ń ṣe Allah tó sọ̀rọ̀ nínú verse àkọ́kọ́ sí Surat Al-Maida tá a kà yẹn àti Al-Baqara yìí? Ṣé kò ń ṣe Allah kan náà ló sọ méjèèjì tó ń sọ bẹ́ẹ̀ yẹn pé ẹnikẹ́ni tí ò bá nígbàgbọ́ nù Allah àti Muhammadu, kó tó wá bẹnu àtẹ́lù wọn pé wọn exist, pé wọn ò nígbàgbọ́ nù wọn, ó ti bẹnu àtẹ́lù, ó ní kán gé lápá ọ̀tún, kán gé lẹ́sẹ̀ òsì, àbí kán gé lẹ́sẹ̀ lápá òsì, ẹsẹ̀ ọ̀tún, àbí kán kàn ẹ́ má gbélébù títí tẹ́jẹ́ ẹ fi máa ro, àbí kán gé e lórí dànù. Jọ, ṣé ọ̀rọ̀ yẹn ṣó jọra wọn? Ìdí tí fẹ́ ṣàlàyé fún yín bíbá yín ni pé lọ́wọ́ tí Islam ṣì wà báyìí, tán tí gba ṣẹ̀ríà, verse ẹlẹ́ẹ̀kejì tá a kà Surat Al-Baqara chapter verse 256 yìí ni wọ́n máa kà fún yín pé kò ságídí nínú ẹ̀sìn o. Al-Qur'an sọ ká má fa gídí múyàn sínú ẹ̀sìn o. Kò sẹ́ṣẹ̀ ń bẹ́ẹ̀ tí yàn bá nígbàgbọ́ náà Allah o. Ohunkóhun tó bá ti ń sìn ní kẹ́ máa jẹ́ kó máa sìn lọ o. Ihun tí wọ́n máa kà fún yín lélẹ̀, nítorí pé wọn ò tí ní power. Ìwọ wá jẹ́ kí wọ́n gba power tán, òun wá padà sí Surat Al-Maida yẹn, the food ló jẹ́ Maida, oúnjẹ. Ó wá jẹ́ Quran 5 verse 33. Wọ́n máa sọ pé dájúdájú o, èsì èrè ẹ̀ṣẹ̀ fún pé ò nígbàgbọ́ nú Allah àti Muhammadu, oníkan gé ẹ lórí dànù, kọ́kọ́ ẹ má gbélébù, ọ̀kan gé ẹ lápá ọ̀tún, kọ́ gé ẹ lẹ́sẹ̀ òsì. Ẹ jọ, kí làwa ń sọ? Ẹ̀tàn ní Ìsìláàmù. Ṣìṣì tó bá dásìkò òjò, wọ́n ní verse fún. Tó bá dásìkò ẹ̀rùn, wọ́n ní verse fún. Tó bá dásìkò ọyẹ́, wọ́n ní verse fún. Oríṣiríṣi àsìkò, oríṣiríṣi situation ni wọ́n ní oríṣiríṣi format fún. Format ló ń pelé, oríṣiríṣi story lọ nílẹ̀, story pọ̀ lẹ́nu wọn. Gbogbo story tó dẹ̀ yín sọ yìí, ibi ṣẹ̀ríà ló ń lọ, ibi tá ti bẹ̀rẹ̀ yẹn lọ́yìn máa padà wá padà sí. Àmọ́ kò sí bí wọ́n bá fẹ́ wọ̀lú yín, tó bá rí pé àwọn ò ní military might láti kojú yín, wọ́n wá máa fún yín ní àwọn àyà tó rọ̀ bí lè ta kà tán sí. Tó bá wá gba power tán, wọ́n wá dọ̀kọ olóúnjẹ, wọ́n wá máa ka àwọn àyà burúkú tó fi máa gé yín lórí pa lóyún run, dá wàhálà lẹ̀, fàfagídí báyọ̀ sùn. Ǹjẹ́ nínú òfin ṣẹ̀ríà tá a sọ, tá a dẹ̀ tá a ti ṣàlàyé fún yín bíbá, ó sọ pé ìwọ obìnrin tó bá ti lo ìjáàbù o, wọ́n lè tọkùnrin bá fipá bẹ́ẹ̀ lò, kò bá jọkùnrin 10, kò bá jọkùnrin 200, kan tó setting lórí ẹ báyìí, kó dó tí ẹ bàjẹ́, kò sẹ́ṣẹ̀ ń bẹ́, ò lè report. Tó bá report, onídẹ̀ẹ́lẹ́rìí ọkùnrin mẹ́rin tó máa jẹ́rìí pé lóòótọ́ ọ̀nà dùn ẹ̀. Ṣé àwọn tó dùn ẹ ló ti máa jẹ́rìí against ara wọn? Kò ṣeé ṣe, zero ni wọn náà ti mọ̀. Ìwọ tó bá jẹ́ ìmọ̀le tó tún wá lo ìjáàbù, tó fagídí fipá bẹ́ẹ̀ sùn, o tún nídìí ẹlẹ́rìí mẹ́rin náà. Tó bá lẹ́lẹ́rìí mẹ́rin yẹn, tó bá fi sọ̀rọ̀, wọ́n máa bẹ lórí dànù. Ọmọ yẹn ọkùnrin, wọ́n ní wọ́n lè mú kán dówó díẹ̀, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀ nínú ṣẹ̀ríà. Ọmọ yẹn obìnrin, wọ́n lè mú kán fagídí bá sùn, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. At that time, wọ́n máa ń ní kí ọmọ yín obìnrin kan ti máa fẹ́ wọn látọmọ oṣù 6. By the time tọmọ yín bá wọ 6 years, ó gbọ́dọ̀ lọlé ọkọ. Wọ́n máa wá ṣe school ní èèwọ̀ fún àwọn ọmọ yín obìnrin. Ẹ gbà mí sọ fún yín, ẹ lọ wo gbogbo olú ṣẹ̀ríà, wọ́n ṣe school léèwọ̀ fún ọmọbìnrin. Kí ló fà táwọn Boko Haram fi ń pariwo pé Boko? Kí ni ìtumọ̀ Boko? Western education ni ìtumọ̀ Boko Haram, meaning that nǹkan tí ò dáa ló ń pè ní haram. Western education is bad, ìtumọ̀ Boko Haram ni. So they are kicking against Western civilization. Tó tẹ́ bá fi lè gba ṣẹ̀ríà láàyè, ní tí wọ́n máa sọ fún yín nìyẹn. Wọ́n máa sọ fọkùnrin kó máa fẹ́ yàwó mẹ́jọ, yàwó 10. Ìwọ obìnrin wà nílẹ̀ tọkọ wa, òun wà máa ṣẹrú. Wọ́n máa force ọkọ ẹ pé kó máa fẹ́ yàwó púpọ̀ lé ẹ, pé báwo ni wọ́n nìkan ṣe máa jẹ́ yàwó ńlé ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ ẹ, nígbà àwọn obìnrin kùn lù pé ṣé ẹ ò fẹ́ kọ́ lọ́kọ ni. Wọ́n máa kó yàwó fọkọ ẹ lógúnlógún, lọ́gbọ̀lọ́gbọ̀n. Olówó láti tọ́jú ọkọ, lówó láti tọ́jú ọ. Ò wá nílẹ̀ tọkọ kan wọn ò dẹ̀ bí ẹ dáadáa kó sọ pé fẹ́ fà divorce wo obìnrin, ó gé ẹ lórí lábẹ́ ṣẹ̀ríà. Tá à ń sọ lélẹ́yìí, ẹ̀yin obìnrin, ẹ lajú yín. Ẹ̀yin nìyá wa, ẹ̀yin ládùn ayé. Ibi tí ò bá ti sí yín, ọ̀rọ̀ ò ṣe. Ẹ̀yin ni wọ́n máa wá lò fi ṣèṣekúṣe. Ẹ̀yin ìdẹ̀lẹ́ máa jẹ burúkú nínú ìyà yìí. Ẹ̀yin gangan ata tó bá lọ lójú ọlọ ojú olúbo yín ló máa fa sí báyìí. Yorùbá, ẹ fura, Fúlàní ti wà láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ọ̀gbẹ́ni Yusuf Adi, Chief Imam Ìsẹ́yìn, olórí burúkú ni, má ṣàǹfààní ni, ọmọ àlè Fúlàní ni, kò ń ṣọmọ Yorùbá. Ibo ni ìran Yorùbá ti ń jẹ́ Yusuf Adi? Kí ni àpẹẹrẹ ta fi rí pé Yorùbá lélẹ́yìí? Ọmọ Fúlàní ni. Ìdí nìyẹn tó fi ń da Ìsẹ́yìn láàmú, tó ń sọ pé òun ni bàbá ọba. Àfa ọ̀lẹ tí ò lè dá kankan ṣe. Ta ló fi àfa àjòyè? Ó ga o, àrífín yìí ó máa pọ̀ àyè gba tápá, ó máa kán léegun nù. Toilet Ayélára, ọmọ àlè Ògbómọ̀ṣọ́, ilẹ̀ yìí mi side of Ayélára family, òun náà ń dògbómọ̀ṣọ́ láàmú.
Látara pé wọ́n ṣàfẹ́ dá wàhálà lẹ̀ ní tí Islam kọ́ ọ̀rọ̀ ṣe. Ìmọ̀ràn Dáúdù, mufti Ìwò, ẹlẹ́nu yamayama, ọmọ bàbá àgbèrà. Kí ló ń jẹ́ mufti? Ìtumọ̀ mufti yóò bá ní olórí ọmọlé kéwú. Ṣé tí mo àwọn ọmọ àlùmọ́jìrì tó máa ń jókòó, tó máa ń pọ́ ọmọ lọ lé kéwú yẹn? Ìtumọ̀ mufti, tó bá ní ẹ mufti Ìlọrin, olórí ọmọ kéwú Ìlọrin ni. Tó bá ní mufti Ẹ̀gbá, olórí ọmọ kéwú Ẹ̀gbá ni. Tó bá ní mufti Ìwò, ìtumọ̀ mufti ni olórí ọmọlé kéwú, bíi student union president, kò jù bẹ́ẹ̀ lọ. Wọ́n wá sọra wọn dìdàkudà sáàárín ìlú, wọ́n wá ń ṣe àwọn bẹ́ẹ̀ ni pé àwọn ju báwọn ṣe wà lọ. Ẹjọ́ kí olórí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ kó máa sọ pé òun jẹ́ bákan, ẹ̀yin náà wò, is that not madness? Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á, àwa gangan là ń tara wa lọ́pọ̀ látara àwọn olórí burúkú ọba wa bírò Rasheed létékété, ọ̀mùgbó òpònú, olú Ìwò, ọkọ̀ Fúlàní. Irú wọn àpanupọ̀ bá wọn fa wàhálà. Tá bá panupọ̀ bá wọn fa wàhálà, wọn ó jáwọ́, wọn ó ṣeun tá a fẹ́. Nísìnyí, ẹ wá jẹ́ ká lọ kírun jímọ̀. Àlùalá mọ́sámọ́sá, àlùalá kíákíá, àlùalá kébékébé, àlùalá pápápá. Ẹ má ṣàfihàn ẹ̀yin jọ̀mọ́. Ìwọ tó bá ti ya tó má ṣàfihàn, tètè dìde, tètè dìde kó lọ ṣàbùràlá. Má ṣe bí Muhammadu o, má ṣe bí Abubakar o, má ṣe bí Usman o, má ṣe bí Ali o. Kẹ́ dìde kẹ́ ṣàlùalá. Ẹ má ṣe bí àwọn Lárúbáwá o tó jẹ́ pé òun máa só lórí irun ni. Ẹ̀yin má ṣe tìyẹn. Àwa Yorùbá wa fíjú ni wá o. Má sọ pa ẹnìkejì ẹ. Ìwọ tó mọ̀ pé ẹnu ẹ bá ń rùn, tètè fọnú kó tó wá mọ́ṣáláṣí o. Má wà kí ìwọ mẹkáníìkì, má wọ aṣọ ọ́ìlì wá mọ́ṣáláṣí o. Ìwọ ọlọ́kadà, kó bó bá ti tàsíkò jímọ̀, kó wọlé lọ, kó lọ múra dáadáa, kó wẹ̀ dáadáa, kó wọṣọ gidi, kó fi perfume sáṣọ, kó gé ìkọ́nà ẹ, kó fárun ẹ bí Muhammadu ṣe máa ń ṣe. Àlùwàlá mọ́sámọ́sá, àlùwàlá kébékébé, kíákíá kíá. Ẹ má ṣàfihàn. Ẹ wá wọkọ̀ ọ̀la, ẹ wá ṣoríire, ẹ ṣe pápápá. Sáfù lè láì, sáfù lè láì, sáfù lè láì, sáfù mọ́sá mọ́sá mọ́sá. Ẹ tètè tó sáfù. Ẹ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ kẹgbẹ́sẹ̀ lẹ́sẹ̀ kí ṣètọ́nù má lè ráyè dúró sáàrin yín o, torí ṣètọ́nù máa fẹ́ dúró sáàrin yín láti má lè jẹ́ kẹ́ kírun yẹn dáadáa. Ṣètọ́nù ó máa jẹ́ kẹ́ máa só, ṣètọ́nù yóò jẹ́ kẹ́ máa wo ìdí lèmọ́mù. Fẹ́yìn tẹ́ bá wà ní sáfù wájú, ẹ máa wo ìdí lèmọ́mù níwájú bó ṣe ń gàdí sókè bí Mọ́mọ́dù ìmọ̀mù tó ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́ tó ṣìdí sókè. Ẹ má ṣàfihàn, ẹ má ṣàfihàn, má wòdì lèmọ́mù o. Tí lèmọ́ bá ti gbé dìdí sókè, tí ṣòkòtò ò bá yà lábẹ́, má wo bẹ̀. Sáfù lè láì, sáfù lè láì, àti fẹ́ gbẹ̀rún dúró báyìí. Allahu akbar, Allahu akbar, ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammadan rasulullah, hayya ala salati, hayya ala falah, qad qamati salatu, qad qamati salatu, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, la ilaha illallah, Muhammadur rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar. Ó yá, gbé ọwọ́ yín sókè níbi ẹ̀gbẹ́ tí báwọn ìmọ̀lẹ́ ṣe máa ń ṣe. Allah ló tóbi jùlọ. Bismillahir rahmanir rahim. Pẹ̀lú orúkọ Allah, aláàánú jùlọ, aláàánú jùlọ. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ìyìn ni fún Allah, olúwa gbogbo àgbáyé. Arrahmanir rahim. Aláàánú jùlọ, aláàánú jùlọ. Maliki yawmiddin. Olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim. Tọ́ wa sọ́nà tòótọ́. Siratal ladina an'amta alayhim. Ọ̀nà tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alayhim waladdallin. Tí kì í ṣe àwọn tí inú rẹ kò dùn sí tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Àwọn Yẹ̀wúdí àtàwọn Nọ̀sọ́rá, àwọn Júù àtàwọn Christian. Súrà tá a fẹ́ kàn sí Súràtù Alahab, àbí wọ́n tún pè ní Súràtù Almosad. Ìtumọ̀ ẹ̀ ní Yorùbá ní iná, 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 iná blabla, iná tó ń jó blabla, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tàbá tí yàdá àbí làhábí wà tàbà, àti ọwọ́ àtẹsẹ̀ o, àbúláhábí o, kó má gbèrí mọ́. Mọ́ àgìnà á ní ọmọ olù wà mọ́ kàsábà. Gbogbo owó ẹ̀ o, àti iyì ẹ̀ o, àti ẹ̀yẹ ẹ̀ o, àtòkìkí ẹ̀ o, àti gbogbo èrè tó ti jẹ́ o, kó má wúlò fún un. Sàyàsílà náà ránṣá tàlàbì. Inú iná blabla ni ó ti padà jó, àtàyè yìí dẹ̀ ni ó ti máa jóná lọ ọ̀dọ̀ àlà. Wà á mọ̀rọ̀ àtò àmọ́lá tọ́lẹ̀ àtọ́. Ìyàwó ẹ̀ o, wọ́n kì ẹ̀gún bọ́ nídìí, yóò yọ lágbárí ẹ̀, wọ́n kì í bọ́ lóbò, yóò yọ lẹ́yìn ẹ̀. Ìyàwó ẹ̀ ò ní jámọ́ kankan. Rádaràdà rédèrèdè ló ń gbẹ̀yìn ọmọ rí gbá kí n tó gbẹ̀yìn ìyàwó àbílà abilẹ̀lẹ̀. Fìjìdì àbólómi mọ́sáàd. Ó wàá gbé gàgá sí ìyàwó àbúlá lọ́rùn tó máa lẹ́gùn rẹpẹtẹ, tó yẹ pé kò wá lè gbọ́rùn lọlẹ̀, yóò wá gbọ́rùn sókè bí àwọn sójà North Korea, tó yẹ pé pin máa ń wà níbi uniform wọn lókè báyìí, tó fi wá fi gbọ́rùn sókè tó máa wo oòrùn.
N tí ó ṣẹlẹ̀ sí yàrá abúlé àbí lélẹ̀ àti ká tán. Allahu akbar. Ó yẹ rúkú. Subhana bala sí wa bihamdi, subhana bala sí wa bihamdi, subhana bala sí wa bihamdi. Sami Allahu liman hamida. Ẹ̀yẹ ya gbórí sókè. Allahu akbar. Ẹ̀yẹ ká sujud. Subhana bala faghfirli, subhana bala faghfirli, subhana bala faghfirli. Allahu akbar. Ẹ jẹ́ ká jókòó. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhana bala faghfirli, subhana bala faghfirli, subhana rabbiyal faghfirli. Allahu akbar. Ẹ jẹ́ ká nà òru. Ó yá, ẹ gbọ́ síbi ẹgbẹ́ tí. Alhamdulillahi rabbil alamin. Gbogbo èyí ni fún Allah, Olúwa gbogbo àgbáyé sẹ́. Arrahmanir rahim. Aláàánú jùlọ, aláàánú jùlọ. Maliki yawmiddin. Olórí ọjọ́ ìdájọ́. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún, àti pé ọ̀dọ̀ rẹ nìkan ni à ń béèrè ìrànlọ́wọ́. Ihdina siratal mustaqim. Tọ́ wa sọ́nà tòótọ́. Siratal ladina an'amta alaihim. Ọ̀nà àwọn tí ìwọ ti bùkún. Ghayril maghdubi alaihim waladdallin. Tí kì í ṣe àwọn tí inú rẹ kò dùn sí, tàbí àwọn tí ìwọ ti ṣì lọ́nà. Ìyẹn àwọn wo? Àwọn Yehudi àtàwọn Nọ̀sọ́rọ́, àwọn Jew àtàwọn Christian. Suratul Fil láfẹ́ kan sí ìtumọ̀ the elephant, sura erin, àjànàkú. Alam tara kaifa fa'ala rabbuka bi ashabil fil. Ṣé ìwọ Muhammadu orí ni ta ṣe díù pẹ̀lú àwọn ìjọ elérin? Alam yaj'al kaidahum fi tadlil. Ète, ṣé kò sọ ète wọn domi? Wa arsala alayhim tayran ababil. Ó wá rán ẹyẹ sí wọn, àwọn ẹyẹ bàgẹ̀bàgẹ̀ bàgẹ̀bàgẹ̀ ṣòro. Tarmihim bi hijaratin min sijil. Tí ó wá ń lẹ̀ wọ́n ní amọ̀ gbígbóná. Ja'alahum ka'asifin ma'kul. Ó wá fi wọ́n lẹ̀, wọ́n wá yan bí gúgúrú ṣáńgíṣà. Àti kàtán. Allahu akbar. Ẹ jẹ́ ká rùkú. Subhana wa bihamdi, subhana wa bihamdi, subhana wa bihamdi. Sami Allahu liman hamida. Ẹ jẹ́ ká gbórí sókè. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhana wa faghfirli, subhana wa faghfirli, subhana wa faghfirli. Allahu akbar. Ẹ jẹ́ ká jókòó. Allahu akbar. Ẹ jẹ́ ká sujud. Subhana wa faghfirli, subhana wa faghfirli, subhana wa faghfirli. Allahu akbar. Ẹ jẹ́ ká jókòó sára. Afẹ́ ká tàyà ni o. Tayyatu lillahi, azakiyatu lillahi, at-tayyibatu salawatu lillahi. Assalamu alayka ayyuhan nabiyyu wa rahmatullahi wa barakatuhu. Assalamu alayna wa ala ibadillahi salihin. Àti kàtàyẹ tán, ẹ jẹ́ ká sálámọ̀ sọ́tún. Assalamu alaykum wa rahmatullahi. Ẹ jẹ́ ká sálámọ̀ sápọ̀sì. Assalamu alaykum wa rahmatullahi. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Alhamdulillahi amuda, alhamdulillahi shukura, alhamdulillahi rabbil alamin. Àti kírun jímọ̀ tán báyìí, a fẹ́ tún mọ́ṣáláṣí wa kùn, a fẹ́ tún mọ́ṣáláṣí wa kọ́. Ìwọ ní 5,000, ìwọ ní 10,000, ìwọ ní 100,000, kò sí iye tó kéré jù o. Ọ̀nà àlá ló fẹ́ náwó sí o. Gbogbo owó tó bá ná níbí báyìí, kódà kó bá ná ìwọ kó gbogbo owó àpò ẹ lẹ̀, Allah máa replenish ẹ fún ẹ. Ebi tó ń pa àwọn family ẹ̀, wọ́n máa wo bẹ́ẹ̀ o. Ṣáko gbogbo ọwọ́ ẹ̀ sílẹ̀. Tó bá ti kó gbogbo ọwọ́ ẹ̀ sílẹ̀, Allah mọ ohun tí o gbà lérò tó fi kó gbogbo ọwọ́ ẹ̀ sílẹ̀. Ó bá Allah ṣòwò ni, Allah ó wá jèrè, yóò wá fún ẹ lérè nílọ́pọ̀ ẹ̀wà, torí pé Allah ti sọ pé ìwọ tí ò bá ná ti owó tó wà lọ́wọ́ ẹ̀, eléyìí tó wà ní ìgúnpá ẹ̀ ò ní sọ̀kalẹ̀ síbẹ̀. So bó bá ṣe rí owó tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ṣá máa ná fún àwọn 1,000 àfa akéwù tọrọ jẹ́ ọ̀lẹ́ àfàjò, kò dẹ̀ máa ná sójú ọ̀nà aláàkúbí ká fẹ́ kọ́ mọ́ṣáláṣí. Tó bá rí pé àfa ò ní mọ́tò, kò change mọ́tò fáfà. Tó bá rí pé àfa ò rí owó school fees ọmọ san, kò bá àfa san school fees ọmọ ẹ̀. Kódà tí ìyàwó àfa bá fẹ́ ṣe dá business sílẹ̀, gbogbo owó tẹ bá ní kẹ́ kó wá fáfà, káfà fi lè ràn dáyàwó ẹ̀ lókòwò látara ẹ̀ lè tí ná gbogbo àwọn owó tó wà ní àtẹ́wọ́ ẹ̀ kúrò nìyẹn. Eléyìí tó wá wà ní ìgúnpá ẹ̀ á lè sọ̀kalẹ̀ síbẹ̀. Àlá ò lè bá aláṣọ kó jẹ kó ṣọ́ọ̀tì o. Allah ní aláàánú jùlọ, Allah ló mọ gbogbo nǹkan. Tó bá ti ń ṣe eléyìí, ọ̀nà ó máa fín, ọ̀nà ó máa là, ebi ò bá máa pàyàwó àtàwọn ọmọ ẹ̀, iṣẹ́ ò bá máa lọ déédéé, ìwọ ṣáà máa wọrí. Allah ń tẹ̀sí ẹni o. Ẹ̀yin onígbàgbọ́ làlá wa o. Lójú ọ̀nà Allah, kó fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin lójú ọ̀nà ìmọ̀lé. Má tọ́jú, má tójú bọlé o.
Máa ń ṣe tí ò dá o. Ara wọn tí ò dá ni pé kó máa tójú bọlé sáà ní gbàgbọ́ nù àlá, ògùn ayẹta, ògùn bọ́n, ògùn nǹkan à ń tà à ń jèrè, àwúre, ọṣẹ àwúre, má wẹ ògùn nǹkan bẹ́ẹ̀, o ti ń bá àlá àwọn orogún ni. Irú èèyàn tó bá dẹ̀ ń ṣe irú nǹkan báyìí, inú náà jáànámọ̀ ni ó máa lọ, àárín gbùngbùn jáànámọ̀ ló máa lọ gbé àga ẹ̀ sí ìjọba ìdàlẹ̀ kíámọ̀ o. Iṣẹ́ tí àlá rán mi kì í jẹ́ fún yín lélẹ́yìí o. Ẹ̀yin ará prógráàmù yìí, àjọ níní, ẹ máa subscribe, kẹ máa share, kẹ máa like, kálẹ̀ jọ gòkè papọ̀. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.